Ṣé ẹ rí ikú Destiny yìí? Mo fi gbogbo ẹnu sọ, ọwọ́ ẹ̀yin babaláwo ló ti wá. Ẹni tó bá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀, kó jáde, kí n gbé àwọn proof kan jáde. Nígbà tó ẹ̀ṣẹ̀ lọ ṣẹ́fá, nígbà tó ṣẹ́fá yẹn, tẹ́ ẹ bá ṣẹ́fá fún yóò sọ pé kéèyàn lówó ṣe bẹ́ẹ̀ kọ́ nífa. Kí ló dé tẹ́ tún gbé oṣó gbóná fáwọn ọmọ yẹn? Ẹ ní sóríire.
Ah, ẹ̀yin èèyàn, ìyá Destiny wọ́n ti jáde sọ̀rọ̀. Wọ́n ṣàlàyé ikú tó pa ọmọ wọn Destiny, ọmọ ológo tó ṣẹ̀ṣẹ̀ ń jí sáyé bọ̀. Wọ́n ṣàlàyé ikú tó pa wọ́n, lòkú òru ní. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n gbé yín débẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí màmá Destiny, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ṣe gangan?
Òkú òru láìsàn tó ṣe Destiny.
Òkú òru, òkú òru. Irú àìsàn wo nìyẹn mọ̀?
Àìsàn yẹn bá yá ti mú, ó máa mú máa ṣe bí wárápá báyìí. Number one, Destiny lọ sí mi torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, ènìyàn Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàjẹ́ Destiny tó bí first born wẹ̀, bóyá ó kù ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ dún ní ìwọ̀n àǹfẹ́ fún mẹ́ran.
Tani ọbẹ̀ ìdí yẹn gangan gangan?
Ọbẹ̀ ẹ̀dùn Ifáyọ̀mí, ẹni ẹ ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlì yẹn gẹ̀rẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé yẹn, bó ṣe fọwọ́ bárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Wọ́n ní bí ọdún mélòó sẹ́yìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Tó ti yé wa ṣáná kan láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ̀ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn. Máà yẹn dẹ̀ tẹ o, wọ́n dẹ̀ send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n àgbẹ̀ hospital kìíní, hospital kejì.
Ìyẹn bẹ́ẹ̀ dín.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹjọ́ nítorí Ọlọ́run pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ́dẹ̀ fún wa lówó tá a ná. Ìpè bá ọbẹ̀ tó wá ní ọjà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀ ṣoṣo wa náà, wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ́ọ́ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún kan.
Ìyẹn lọ́dọ̀ babaláwo àrẹ.
Aláwọ̀ ọbẹ̀ ẹ̀dùn àdẹ padà wálé, ara ìyá kò ṣe mọ́. Láti ni mo wá fẹ́ pààyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí, torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni máa fẹ́ forúkọ ọmọ mi trend. Ohun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ṣe gangan?
Òkú òru láìsàn tó ṣe Destiny.
Òkú òru, òkú òru. Irú àìsàn wo nìyẹn mọ̀?
Àìsàn yẹn bá yá ti mú, ó máa mú máa ṣe bí wárápá báyìí. Tó bá jẹ́ ìyá tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ́dún ní gángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé àṣà ń pa náà ọ̀rọ̀ yẹn àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín nígbà tó jẹ́ pásítà àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ yé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkí ní ṣáà ní kí ọ.
Rọ̀ pẹ̀lú.
Ó lọ sáyé tòrò. Gbà tó lọ sáyé tòrò, tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n máa ń pè ní wọn sọ ẹni tí fún mi. Mo ṣàkàn rí pé wọ́n gbé gbanú ọba Ẹ̀dú. Gbà tó dẹ̀ gbé débẹ̀, àbẹ́ẹ̀dẹ̀ pé fáwọn tó wà ní ọba Ẹ̀dú.
Wọ́n ní dánwò nìyẹn.
Lọ́jọ́ tí kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ fáwọn tí wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dù.
Ibẹ̀ ló dà. Wọ́n dẹ̀ ní dọ́ọ̀nù máa yọjú sàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ ní àmọ̀ṣá. Èmi náà tí n bá ti ṣe màá wá wò ṣe tí n bá dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjàrùn, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick kọ̀, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìkẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí, ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ní o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ ṣọ, kì í ṣe ìjà aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kọ̀ pé mi ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tún dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n, kíní ẹ̀rẹ̀ ti ṣe wọ́n. Kò wá pé ọbẹ̀ náà wá pé Destiny gbọdọ̀ wà. Máa bọ̀ bá rẹ̀ gbéra bá rẹ̀.
Ìyẹn ní.
Alẹ́ ìjẹta.
Bólẹ̀ sí lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
Ilé ọba Ẹ̀dú.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba Ẹ̀dú ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi kàyé fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ wà, wọ́n jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun tó róní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni.
So bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ ìjẹta ẹ̀ náà.
Gbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ ẹ̀dú lọ sílé Ifẹ̀, ọbẹ̀ ẹ̀dú ò sí ní ilé. Nígbà tí ọbẹ̀ ẹ̀dú wá dé, bọ́bẹ̀ ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ ẹ̀dú gèsì ìpọ̀ ọbẹ̀ ẹ̀dú lómi làwọn fi lọ pé ọbẹ̀ ẹ̀dú nínú room wọn pé wọ́n máa bọ̀ kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wá pé nǹkan bá ń ṣe ọbẹ̀ ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ wọ́n lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn wá pé ọbẹ̀ ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú dẹ̀ nùyà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní dìmọ́ tá a sì fi ọ̀nà hospital wò àti tá a ti fi tó oníbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Àbẹ́ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital, wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbàtẹ́bí máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Gbàtẹ́bí dẹ̀ wá dé, òun wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stage mi. Gbàtí wọ́n yá, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ ẹ̀dú mi, ẹ jẹ́wọ́ fún mi. Ọ̀fẹ́ àṣẹ ní ìyá Destiny kò sí òun. Gbàtí wọ́n yá, mo wá ní ọbẹ̀ ẹ̀dú. Èyí ni tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe bá àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyí.
Sí gbogbo àjọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú pé kíní máa ń jágùn ni, ní pé ká lọ ra tablet fún pé tablet yẹn máa cure ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lóbo fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún fọ́ọ̀ṣ ìpè kó gbà. Àdẹ̀lò fún ẹ ọkọ̀ lójúmọ́, pé tá a bá ń lò fún ẹ ọkọ̀ kan lójúmọ́, pé kó wá jẹ́ kí ni ẹ máa cure. Mo ní mo dẹ̀ ní kí fúróòṣì lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó ní dókítà kà mọ́dé bàbẹ́, ó ní kí gbogbo eléyìí ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọmọ ẹ̀dúdẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan tí bàjẹ́. Mo dẹ̀ ní fine. Ẹ dẹ̀ ní kíyàwó àwọn kó mú mi wọnú ọ̀dọ̀ wọn, àti ní àtọ́bẹ̀dẹ̀ àtẹ̀bọ́n, kò sẹ́ni tó fojú kọ wọn. Àti tí kò sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí ọbẹ̀ ẹ̀dú sunkún, nítorí pé ọbẹ̀ ẹ̀dú wò pé ha.
Eléyìí post babaláwo rẹ̀ ní last 2 months, nígbà tó ẹ̀ṣẹ̀ gbéṣẹ́ kan fún un, iṣẹ́ tó lóyìí, mi ò rò bóyá ló lo oṣù 3 tó kù yìí. Wọ́n lè jẹ́ kẹ́ ẹ mọ sábàbí, torí pé kò ń ṣe gbogbo ọmọdé tó bá kú lèèyàn gbọ́dọ̀ káànú. Ṣé ẹ rí ikú Destiny bó ṣe wà yìí, ó sáré ju kádàrá lọ ni o. Lẹ́nu lẹ́yìn tẹ́ gbé yahoo sójú yahoo kan, àmọ́ pé yahoo kan náà ṣe ògùn owó ni o. Ẹ̀mí ilẹ̀ fi ń ta káìtì o. Mi ò wá advice yín o, mi ò ní ó má lọ ṣe lọ ṣe. Tó o bá ti kú tán, ìyàwó rẹ̀ àwa máa fẹ́ orí ẹ̀ burú. Oṣó gbóná tẹ gbé lọ́mọ ìlórí ló jọjọ orí rẹ̀ lọ kéde. Ọ̀pọ̀ iná rẹ̀ lọ ń gọ́gùn tẹ́ lọ ń wo oṣó gbóná, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń bẹ lábẹ́ oṣó tẹ́ ẹ ṣe. Ẹ Destiny Boy ti kú, kó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀, kó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀. Àbí ikú tó kú yẹn, bí ìyàwó ẹ̀, bí n bá mọ ìyàwó ẹ̀ lọ́la tó fẹ́ fẹ́ mi, bí a máa sọ pé nítorí mo mọ̀ bí mi ò ní fẹ́ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ kó rí àwọn ọkùnrin máa pé, àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣoògùn owó, ẹ jẹ́ kó rí yín máa pé. Wàá wà nù kòtò nǹkan tó kú lé lórí wọn á dẹ̀ tún máa dóyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nítorí ẹ̀rẹ̀ ni o. Ọmọ rẹ̀ gan ò ní padà rántí ẹ mọ́, orí yín ti dàrú. Ṣògùn owó, ó ti kú sí, ó ti kú dànù sí, ó ti kú tiẹ̀ tí bá tiẹ̀ lọ. Ìyá rẹ̀ náà dẹ̀ lajúlẹ̀, ó rí àwọn ìrìn àjò tó ń rìn yìí, òun náà dẹ̀ lè fúnjà. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló fa sábàbí ikú Destiny. Mo ṣe program lórí bọ̀bọ̀ yìí ní last year, nígbà tí mo rí eré tí bọ̀bọ̀ yìí ń sá. Ọlọ́run ti ṣàánú ẹ, o ti Ọlọ́run bú ẹ láṣìírí, o ti lówó, ti ní mọ́tò, ayé ẹ nítumọ̀. Àmọ́ mo rí àwọn traces kọ̀ọ̀kan nínú ìrìn àjò ẹ̀, mo rẹ̀ jáde, mo ṣe program lórí ọ̀rọ̀ náà. Ṣé ẹ rí ikú Destiny bó ṣe wà yìí, ó sáré ju kádàrá lọ ni o. Ẹ mọ̀ pé ní adẹ́sìn mi ò kí ń jáde kí n sọ̀rọ̀ tí n bá rí àrídájú rẹ̀. Destiny tẹ́ ń wò yìí, mo ti mọ̀ ń sìn, ayé ò ti sọ pé àwọn fẹ́ mọ̀ torí pé ó kéré gan fáwọn èèyàn tó bá ń tẹ̀lé mi látàyè kónkóló kónkóló wàlíjì. Nígbà táwọn yẹn jáde tó ń kọ fújì, òun náà jáde nígbà yẹn tó ń kọ fújì, kó tó kí fújì tiẹ̀ bọ́nú hip hop nígbà tó yá. Àwọn àti Shanko Rashidi, the same time gbogbo wọn jọ jáde. Ṣé wàá rọmọ yìí, Ọlọ́run bless ẹ̀ gan. Àmọ́ kéèyàn má ní ìtẹ́lọ́rùn lórí ohun tọ́lọ́run bá ṣe fún ni, àdánwò ni o, bàbá ńlá àdánwò ni. Àbí ká sọ wípé àbí ìyá rẹ̀ dákẹ́lé lórí tó fi gbérú ọmọ báyìí tó fi gbèsè. Ẹ má gbàgbé o, lẹ́nu gbàtà wọ January, àìmọye olórin onítíátà ló ti kú o. Ẹ lè rí mi kí n sọ̀rọ̀ ilé lórí o. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ lọ́sàn-án yìí tó ń dùn mí gan, bí mo ṣe ń tan fóònù mi sìn ni mo rí i pé ah, Destiny ó ti pààyàn. Alcohol, ọmọ ọdún mélòó ni? Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ sábàbí.
Torí pé kò ń ṣe gbogbo ọmọdé tó bá kú lèèyàn gbọ́dọ̀ káànú. Àfọwọ́fà ti pa ẹlòmíì, àìnítẹ̀lọ́rùn pa ẹlòmíì. Destiny yìí, àfọwọ́fà ni o, torí pé ẹni táyé ti mọ ẹni tó bá lọ fẹ́ ṣoògùn òkìkí, o ti ní òkìkí níwọ̀nba, o ti ní owó níwọ̀nba. Wàá rí àwọn èjì ẹ táyé wọn ò dá tó ẹ, wàá rí àwọn tó ti jù ẹ lọ́tọ́, ti bírù ẹ lọ́mọ, táyé wọn ò dá tó ẹ. Mọ́tò tọmọ yẹn máa ń gùn more than 150 million, ọmọ 22 years. Iṣẹ́ wo ló ṣe débẹ̀? Iṣẹ́ wo ló ṣe débẹ̀? Kò ṣe gbogbo ìgbà tó bá kú la fẹ́ pity náà. Gbogbo ọkọ la fẹ́ pa RIP, rest in peace kọ́ tó ń fún ara ẹ̀ tí rest in peace. Àwọn ìṣẹ̀dá tó lò fún tó fi lówó yẹn, wọ́n ó lọ ṣiṣẹ́ fún wọn ni o. Ìyá alárìjọ̀nù lọ́ lò fún ẹ, ó lọ ṣiṣẹ́ padà fáríjọ̀nù. Ó bá dẹ̀ jẹ́ pé èèyàn lọ́ lò fún ẹ tó fi ń rí, tó fi ń gbé owó wá, ó fẹ́ lọ ṣiṣẹ́ fún wọn ní lẹ́yìn tó bá kú tán. Ìlú wo ló fẹ́ dé láyé? Ó ti lọ China, ó ti lọ abroad, ó ti lọ Cairo, ó ti lọ ṣàṣà nílùú tí Destiny Boy ti dé ní ìlú yìí, 22 years. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣẹ́rí ikú Destiny yìí, mo fi gbogbo ẹnu sọ, ọwọ́ ẹ̀yin babaláwo ló ti wá. Ẹni tó bá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀, kó jáde kí n gbé àwọn proof kan jáde nígbà tó ẹ̀ṣẹ̀ lọ ṣẹ́fá. Nígbà tó ṣẹ́fá yẹn, tẹ́ ẹ bá ṣẹ́fá fún yóò sọ pé kéèyàn lówó ṣe bẹ́ẹ̀ kọ́ nífà. Kí ló dé tẹ́ tún gbé oṣó gbóná fáwọn ọmọ yẹn? Ẹ ní sóríire. Oṣó gbóná, kí ló dé tẹ́ ń gbé fún àwọn ọmọ kéékèèké, tẹ́yìn náà dẹ̀ lè ṣe oṣó yẹn fúnra yín? Ẹ ti mọ̀ pé táwọn bá ti ní, ó bá jẹ́ pé 10 million lẹ gbà lọ́wọ́ ẹ̀, lẹ́yìn ìgbà tó wó ti dé, kò kàn yín mọ́, kò wá òkè. Ẹ ṣe rántí àtúbọ̀tán yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe orí burúkú yìí, ẹlòmíì jogún account bàbá rẹ̀ ni. Inú group kan lẹ́lòmíì join tó ti rí account, tó wá rógun owó kan bẹ́ẹ̀ tó ṣe fọmọ ọlọ́mọ. Àwọn sàrà tó yẹ kó máa fi back ẹ̀, ò mọ́, ò mọ́. Ó dẹ̀ lọ ṣẹ́ oṣó, oṣó gbóná fọmọ ọlọ́mọ nítorí pé kọ́lé sọ pé wọn náà lóògùn. Mo mọ̀ mọ́ sọ o, ṣe rí nǹkan tó ṣe tó pọmọ yìí, ọwọ́ ẹ̀yìn babaláwo ló ti wáyé. Gbogbo ẹni mo fi sọ. Wáyé tẹ ṣẹ́ ifá fọmọ yẹn tán, tẹ wá gbé oṣó gbóná tẹ̀lé. Ọmọ ọdún mélòó ni? Ẹ ṣe bí first morning náà, ó wá lè ti bí mi ò kọjá àwọn baby mama tá a mọ̀ o. Ọmọ Destiny ò tí ì wọ 1 year. Èwo lórí burúkú gan? Ẹ já sọ reality. Ẹ bá mi share program yìí o. Ẹ dẹ̀ wá torí pé ẹ fẹ́ promote ìṣẹ̀ṣe, ẹ dẹ̀ ń pa gbogbo àwọn youth. Ẹ wo bọ́rọ̀ ẹ ṣe ń ká mi lára, mo ṣe jáde wá sọ yìí. Ó fẹ́ torí pé ó fẹ́ promote ìṣẹ̀ṣe, ó dẹ̀ gbé oṣó gbóná láwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́. Ọlọ́run máa bí ẹ léèrè pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Bí wọn náà bá bí gba ọmọ, ọmọ kú kúrò ni, ikú àìtọ́jọ́ lọ́ máa kú. Wáyé kí wọn máa bá iṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀, tó wá jẹ́ pé iṣẹ́ gbóná ló kù tẹ́ gbélé wọn lọ́wọ́. Ah ah ah, ó sì pọ̀ jù náà, ó ti pọ̀ jù náà. Kí ló dé? Kí ló dé? Mọ́tò tọmọ ìgàn gùn tó ń gùn, ah ah, tí ìtí Pasuma bá ń gùn tó bá jùlọ díẹ̀ ni, ìtòṣùpá bá ń gùn tó bá jùlọ díẹ̀ ni, àbí kí tọmọ yìí tún ju tẹ́ni yẹn lọ, kó ju tiwọn lọ. Ta ló mọ Destiny nínú ayé tó fi gun mọ́tò 50 million jù bẹ́ẹ̀ lọ? Ta ni o ti mọ̀ ìpógun owó ni? Ẹ wá ṣe oògùn owó yẹn fún wọn tán. Olórí burúkú wọn tó fẹ́ ṣe oògùn owó fún wọn, ṣé ìwọ ò mọ̀ wípé ó yẹ kó mọ̀ wípé ọmọ yìí kéré? Èyí tí ò ní ju ọjọ́ orí rẹ̀ lọ ló yẹ kẹ́ ṣe, èyí tí ò ní nípa lára fún ló yẹ kẹ́ ṣe. Ẹ ti pa nígbà tó ti kún sìn, ṣèbí ìṣẹ̀ṣe lòun náà promote. Ẹ má gbàgbé, mo sọ last 2 months, mo ní mo pe Portable, mo pè sákèésì. Ìyá rẹ̀ ló ń jẹ lọ́wọ́ yìí o, fáwọn ẹni tó bá ń tẹ̀lé mi o. Ìyá Portable ló ń jẹ lọ́wọ́ yìí. Èmi ò ní ìdí sọ pé mo ríran sí yàn. Tí bá ti jáde tí mo fún ẹ ní kìlọ̀, mo fún ẹni tọ́nà bá ní kó go viral, ó rí bó dẹ̀ rí, ó di tiẹ̀. Mi ò jẹ́nu ọlá rẹ̀. Bó bá kú, ó kú fáyé. Ṣé wá kú sí ayé ò máa jáyé lọ ni? Ó dùn mí púpọ̀ nítorí tá a bá wo èjì ọmọ yìí, ọmọ yìí tó bá over 20 years, àbí kí n sọ pé wá pọ̀ ju àríwá ẹ̀rí 22, 23, 22, 23. Àwọn èèyàn kan wá post wọn pa RIP, RIP wèrè wo? Kò rest in peace. Eléyìí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ gbàgbé, ó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ẹ má yẹ ká máa fọ̀rọ̀ ọ̀rọ̀ sábẹ́ àwọn sọmọ́. Iṣẹ́ àlùjọ̀nú wo ló fẹ́ ṣe tó ní lọ jíṣẹ́ padà fáwọn àlùjọ̀nú tí wọ́n mọ̀ tẹ̀ tí wá sàn díẹ̀ ju tó gbólógùn owó lọ? Kálùjọ̀nú ló máa gbó wá fún ẹ, ó sàn ju kó lọ bí ṣògùn owó lọ. Àlálùkù náà bó bá ṣe, ó lọ jẹ́jẹ́ tẹ̀wọ́n náà. Ògùn owó máa ṣẹ́ ẹ̀mí rẹ kúrú ni. O ò lè tọ́jọ́. Ẹ lọ wo gba ẹni tó lóògùn owó láyé, ọ wá pẹ́ jù láyé 10 years ni. Tó jẹ́ lóògùn owó, 10 years ni. N tó bá mówó yẹn tó exist dàsìkò yẹn, mo fi Ọlọ́run búra nínú kó máa fi àwọn èèyàn bọ oṣù owó ẹ̀. Ẹ má parọ́ fúnra wa mọ́. Kí ló dé tẹ́ wá pa gbogbo àwọn ọ̀dọ́, àwọn ọjọ́ ọ̀la?
Kí ló dé tẹ̀ ń gbé iṣẹ́ gbóná lé wọn lọ́wọ́? Sàlónà, ẹ̀ kìlọ̀ fún gbogbo wọn fara wé Portable. Portable jẹ́ pé àdánwò tó ń rán bó ṣe wà yẹn, ó ju ìṣẹ̀mí ayé rẹ lọ. Ìta ní gbogbo yín wò, ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ sínú ilé o. Ẹ pe Sàlónà sákìyèsí. Ẹ bá mi ṣe program yìí o. Ẹ pe Sàlónà sákìyèsí. Bọ́ bá kú, wọ́n tọ́nu ayé nù, ayé ó máa jáyé lọ. Kọ́ máa gbàgbé inú àwọn fans wọn tí wọ́n yín wọn lónìí, wọ́n á padà yin ẹlòmíì lọ́la tó máa gbàgbé wọn. Kí lẹ̀ ń sáré ju eré ọ̀la? Ó ti pọ̀ jù. Ọlọ́run ti ṣàánú ẹ̀, ó ti nílé, ó ti ní mọ́tò, ó ní owó níwọ̀nba. Èwo làbọ̀rọ̀ tó lọ ṣẹ́ṣẹ́ owó ọwọ́ ní RIP? Kí ló ń rúbì o? Kò rest in peace tó pọ́ wà lórí ìrìn báyìí báyìí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa pe àwọn ọmọ yín ṣàkíyèsí. Gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin òbí, ìyá kí ló ń porúkọ ọmọ yìí náà, ẹ kí tó ń ṣe TikTok yìí, ẹ kìlọ̀ fóun náà. Ó ń dáná lábẹ́lẹ̀, ó ń fi ọ́ bojú. Pẹ́là, ah, Pẹ́là, Pẹ́là, ẹ post kìíní ìmú, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Mi ò nídìí pé mo sọ pé mi ò ṣe àwọn pásítọ̀ kọjá tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á sáré lọ ṣe fídíò. No, ẹ sọ kọ́ wà very careful. Oríire ẹ nǹkan tó ń lò ó jọjọ orí wọn lọ. Tó bá pa yín pa báyìí, wọn ò mọ babaláwo wọn tó máa lọ bá o, wọn ò mẹ́ni tó máa lọ gbé. Eléyìí post babaláwo rẹ̀ ní last 2 months, nígbà tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ́ kan fún un. Iṣẹ́ tó lóyìí, mi ò rò bó ṣe bóyá ló lo oṣù 3 tó kù yìí. Ifá kinní kan lórúkọ máa nìyẹn, máa rántí, máa rántí, torí pé òun náà ológun owó ni. Àṣírí yín tún náà, àmọ́ àfẹ́ dá sí i nítorí kọ́ máa sọ pé ẹ máa sọ di ìjà ẹ̀sìn ni ò jẹ́ ló jẹ́ ká dákẹ́ lórí àwọn aburú tẹ̀ ń ṣe inú ayé fún wa náà. Wáyé kí ló lè fà á? Àwòrán wà níbẹ̀ náà. Àwọn oṣólẹ̀ kéékèèké tí ò jọjọ́ orí ọmọ ọdún 15 years lọ tẹ́ ẹ lè fún wa, wáyé tẹ́ lọ gbé oṣólẹ̀ tó ju ẹgbẹ́ bàbá ẹ̀ lọ lé lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé oṣólẹ̀ láyé ẹ̀mí ló máa commit, nítorí pé tó bá yẹ kó lo 50 years láyé, oṣólẹ̀ máa gba ìdá 3 ń bẹ̀, àfi tí sàrà bá pọ̀, àfi tó bá mọ ètùtù ṣe lókù, tó mọ sàrà ṣe lókù. Tẹ́ ẹ bá mọ àṣírí iṣẹ́, kí ló dé tẹ́yìn olórí burúkú yìí ń pa àwọn ọ̀dọ́? Ẹ kìlọ̀ fún Portable, ẹ kìlọ̀ fún àdánwò tí ó máa kó sí òun ló ti ń kó sí yìí títí tí ó fi kú. Kó ṣọ́ra lórí ẹ̀. Ẹ lọ kìlọ̀ fún Sàló. Ọlọ́run ò ní jẹ́ kí n sọ ohun tí mi ò rí. Ẹ kìlọ̀ fún kó ṣọ́ra. Kékeré ní ìtò ṣẹlẹ̀ lọ, èyí tó ń bọ̀ jù yẹn lọ. Ẹ kìlọ̀ fún kó tètè pẹ́ rẹ̀ padà wálé, kó má gbé iṣẹ́ gbóná lé lórí. Bó o lògùn òkìkí, ẹ̀mí rẹ ló máa lọ sí. Bó o ṣògùn owó, ẹ̀mí rẹ ló máa lọ sí. Kílẹ̀ tiẹ̀ wá ń bá ká gan? Bó o bá ṣògùn owó tó lónú ayé àti kọ́mọ ẹnu ayé pé wà padà ní owó ni o, torí pé nǹkan tí ò sínú ayé rẹ àlè fún ẹ, àyàfi tó bá gba ẹtẹlómìn fún ẹ lókù. Ẹ̀mí tẹ́niyẹn iye tó bá yẹ kó dẹ̀ lò láyé ló máa fa ọdún rẹ lò, wọ́n á tún pín inú ẹ̀. Èmi ò advice èèyàn kó má ṣògùn owó. Ọlọ́run ní jẹ́ kí advice yín. Ṣé gbogbo ilẹ̀ tí lọ ṣẹ́fá? Wọ́n ti ń gbé ọ̀ṣọ́ gbóná, wọ́n ti ń gbé sábẹ́ ifá, wọ́n ti ń parọ́ fún yín pé ifá ló jẹ́ kẹ́ lówó. Ifá kọ́, ifá ò sọ̀yàn dolówó. Ẹ̀kọ́ ni ifá, ìmọ̀ ni, ìmọ̀ ni, kò sọ ẹ́ dolówó. Ifá dàbí pé kéèyàn lọ kàwé ni o. Tó bá sọ́dí ìwé, tó bá mọ ìrìn rẹ̀ rìn, o lè gbọ́nà ọbẹ̀ kó fi jẹ lọ. Àmọ́ wá sọ pé tó bá ti ṣẹ́ bá wà lówó, ìwọ ló wá jókòó wàláhì, kódà iṣẹ́ rẹ̀ ò ní tẹ̀ta. Àmọ́ wọ́n ń fi ifá yẹn kàjọ yín láti fi wọlé. Tó bá gbé ifá fún yín tán, wọ́n wá gbé òṣòlẹ̀ tó gbóná lé yín lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ẹ wá lò láàrin oṣù 2, ẹ wá dé, ẹ wá believe pé yes, Ifá ti ṣe. Ifá kọ́ ló ṣe o, Ifá kọ́ ló ṣe o, èṣù ló ń bẹ lábẹ́ rẹ̀ o, èṣù ló ń bẹ lábẹ́ rẹ̀. Ifá bíi ti báwo? Ohun tó ń dùn mí ni pé ẹ̀ ń pa àwọn ọmọ yìí, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń jẹ́ káwọn ọmọ yìí kú kóró. Àwọn èèyàn kan ló bí wọn, ṣèbí wọn lọ ní ọmọ. Ẹ lọ wo ọmọ tí babaláwo tó ṣiṣẹ́ bọ̀bọ̀ yìí tó ṣiṣẹ́ fún ìtọ́mọ yìí post lẹ́nu bí oṣù 2, màá lọ́wọ́ màá post ẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ tó nǹkan bí, iléèwé ló máa kó wọn sí, kò ṣe ìdífà. Wáyé tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ kàn pa wọ́n pakúpa. Gbogbo wọn fífa bojú, ẹ ń fífa bojú, ẹ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Àṣírí yóò tú o pẹ̀lú ògùn Ọlọ́run. Ikú gbóná lẹ́yìn òkú, àyàfi tẹ́ bá jáwọ́ nínú ìmọ̀ àbùwà burúkú, nǹkan tẹ́ ẹ lè lò fúnra yín tẹ́ ẹ ṣe fáwọn ènìyàn ẹlẹ́ni lókù. Àfi tẹ́ bá jáwọ́ ń bẹ̀, yóò dùn mí nítorí pé èmi àtọmọ ìtìjọ ṣe rí. Níjọ́ tẹ́gbìn ọ̀run kú, mo jáde, mo sọ̀rọ̀, mo jẹ́ kó yé wọn pé ìgbìn ọ̀run ọmọ tiwa ni, kó tó di pé Ọlọ́run ṣàmì, Ọlọ́run sọ pé ó yá, ṣó ti gùnkè, everybody gba ó pín yà.
Àmọ́ Destiny, ah ah, Agége gbogbo wa ti máa ń pàdé, àti Ṣáńkó àti Kónkóló Wàlìjì àti a máa ń pe owó ọjọ́ ti pẹ́. Nǹkan tí mò ń sọ yìí tí ó bá 15 to 20 years nísìn, a pàdé lágége, tá máa lọ ṣe fàájì, tá máa ṣayé ń bẹ̀. Ló fi jẹ́ pé tí ẹni tí ń bá tá ti jọ ṣe rí tó bá kú ikú tí ò tí ì yẹ kó kú, ó máa ń dùn mí, ló máa ń mú mi jáde. Àìmọye ẹni tó kú nígbà tí kí lọ́pọ̀ orúkọ ẹ̀ tó kú ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, èwo ló kàn mí? Mi ò jẹ́nu owó ẹ̀ náà, kò ń ṣèyàn mi. Ojoojúmọ́ dẹ̀ lèèyàn kú. Nígbà tó ṣèlè tíátà kan kú, kò sí nǹkan tó kàn mí. Nínú ọdún yìí náà ni, nínú January yìí náà ni, kí ló kàn mí bẹ́ẹ̀? Kò kàn mí náà. Àmọ́ ẹni tá a ti jọ ṣe rí tó bá wá kú ikú ta lérò pé kò yẹ kí ẹni yìí kú, ẹ jẹ́ ká kọ́kọ́ trace kí ló lè pa, ká wá gbé ìta rí pé ó lè fa sábàbí rẹ̀, ẹ já gbélé lórí. Oṣó gbóná tẹ gbé lọ́mọ yìí lórí ló jọjọ orí rẹ̀ lọ. Kéde ọ̀pọ̀ yín náà lẹ́ lọ ń gbọ́gùn, tẹ́ lọ ń wo oṣó gbóná, tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń bẹ lábẹ́ oṣó tẹ́ ẹ ṣe. Adẹ́sìgá, Ọlọ́run má jẹ́ kí n parọ́ fún yàn o. Àìmọye iṣẹ́ ọ̀là ló wà tó lè ṣe fún ọmọ, tó lè ṣe fún yàn tí ò ní la ẹ̀mí lọ. Wáyé tẹ́ ẹ̀ ṣe iṣẹ́ gbóná fáwọn ọmọ yìí tó jọjọ orí wọn lọ? Àwọn bàbá wa láyé jọ yẹn kọ́ tó lè sọ pé àwọn fẹ́ máa lo iṣẹ́ oṣó gbóná, wọn á over 50 years òkè, wọn náà fẹ́ ṣiṣẹ́ yẹn kalẹ̀ fáwọn ọmọ wọn. Over 50 years òkè ní iṣẹ́ gbóná wà fún àwọn arúgbó. Wáyé tẹ́ ń gbé fọmọ kéékèèké? Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó ń pariwo ìṣẹ̀ṣe lẹ́nìí, Ifá ṣe kinní kan lẹ́nìí, Ifá ṣe kinní kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ò mọ̀ ń parẹ̀ náà. Ẹ mọ̀ ń parẹ̀, òṣìlẹ̀ kúlẹ̀ ṣe on social media, òṣìṣẹ́ tẹ̀ ti báyé ń jẹ́. Àwọn èèyàn náà dẹ̀ fẹ́ràn pé ká post nǹkan, kọ́ wá rí pé ẹni ìlú nílé yìí, ah, ilé yìí fine. Àwọn ẹni tó ṣiṣẹ́ oṣó gbóná fún gba 10 million bí owó nǹkan tí ò lè ṣe fúnra ẹ̀, ó gba 10 million lọ́wọ́ eléyìí, nǹkan tí ò lè ṣe fúnra ẹ̀, ó gba, òun náà ti dolówó náà. Ó yá, sọ fún mi, nígbà tó ṣe fá ₦1 million, ₦1 million, ìfà 1 million, ìyẹn ò túmọ̀ owó tí wàá máa fi pa ẹran lé lórí lọ́dọọdún o. Kò túmọ̀ sàárà mi tó máa pẹ́ pé ó yẹ kó o ṣe o. Ẹ ti stupid. Ó kọ́ dùn mí ní ọdún náà. Gbọ́dọ̀ tá à ń sọ yìí ò jí mọ́, torí pé kò wúlò. Bó dẹ̀ wà láyé náà, bí èèyàn bá sọ, kò lè jí mọ́, kò lè wúlò fún, nítorí pé nǹkan yóò ṣẹlẹ̀ sí, kò ní gbà wá gbọ́. Lẹ́ni asọ́ lónìí sìn lẹ́yìn rẹ̀ ní kẹ́yìn tó ẹkù kẹ́ lè fi kẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ kó gbéṣẹ́ gbóná lé yín lọ́wọ́. Ifá ò sọ yín dolówó. Ifá ló ń tara rẹ̀ láti sọ yín dolórí burúkú tó ń já ẹ̀mí yín kúrú. Àwọn kan náà ti lọ ń jẹ gbèsè. Ǹjẹ́ ẹ̀gbọ́n téèyàn kan sọ pé tó wá sọ́dọ̀ mi, ó lọ jẹ gbèsè 1.5 million, ó lọ fi ṣẹ́fá. Mo fìdálẹ̀ lé jáde ni. Tó bá fi 1.5 million yẹn gan, tó bá kó sórí business yẹn, tó bá fọ́ 10 jẹun, wà dé mílíọ̀nù àná. Ewo wèrè. Àmọ́ olótìtọ́ pọ̀ kí ń lẹ́yìn létí yín, lójú yín. Nǹkan tó máa ń kó ba yín nìyẹn. Olótìtọ́ kì í lójú, kò kí ń lẹ́yìn lójú ẹ̀yìn wèrè yìí. Akọ̀ǹkún torí yín pé ká má máa fokú gbóná kú ni. Ẹ Destiny Boy ti kú, ó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀, ó wá mẹ́mìí tèmi kó fi rọ́pò ẹ̀. Àbí ikú tó kú yẹn, bí ìyàwó ẹ̀, bí n bá mọ́ ìyàwó ẹ̀ lọ́la tó fẹ́ fẹ́ mi, bí yà máa sọ pé nítorí mo mọ̀ rí, mi ò ní fẹ́ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ kó rí àwọn ọkùnrin máa pé, àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣoògùn owó, ẹ jẹ́ kó rí yín máa pé. Wàá wà nù kòtò nǹkan tó kú lé lórí, wọn á dẹ̀ tún máa dóyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nítorí ẹ̀rẹ̀ ni o. Ọmọ rẹ̀ gan ò ní padà rántí ẹ mọ́. Orí yín ti dàrú. Ṣògùn owó, ó ti kú sí, ó ti kú dànù sí, ó ti kú, tiẹ̀ ti bá tiẹ̀ lọ. Ìyá rẹ̀ náà dẹ̀ lajúlẹ̀, ó rí àwọn ìrìn àjò tó ń rí, òun náà dẹ̀ lè fúnjà. Irú wọn ló máa sọ pé àdúrà ò gbà mọ́, kò sí ohun tó ń jàdúrà, torí pé wọ́n ti rí oṣó lẹ́ẹ̀kan tó ń lò. Tẹ́ bá ti gbẹ̀rẹ̀ kan náà tó kù ti gbówó wá, ẹ gbàgbé pé òkú tá lọ bá lọ yàn bọ́ ń bọ̀, òkú tẹ́ tó gbé wá fún yẹn, ó sì ń padà wá já ẹ̀mí rẹ̀ bọ́. Ẹ lè jẹ́ kó tán yìí, ẹ lè ń kúnú ayé. Ẹlòmíì kan tiẹ̀ tó bàjẹ́, àìmọye tó máa pè mí tó máa ní kódà kó má ju ọdún kan lọ, òun gbọ́dọ̀ kú. Ó ṣe wá kú? Tó bá jẹ́ pé dédé ọdún kan yẹn làṣeyọrí rẹ̀ máa pé tó máa lówó ńkọ́, wáyé tó máa kú? Mo ṣe last 2 weeks, mo ní ọ̀pọ̀ ẹ̀dá ló lówó. O ti sáré epo lówó tó ń sìn, yes, very good. Ipò tí ẹ̀ wá mọ̀ wá sáré epo lówó, Ọlọ́run wá sọ pé olówó yẹn yálà ọ̀nà tí ò da, ọ̀nà èṣù. Báwo ló ṣe fẹ́ sáré? Báwo ló ṣe fẹ́ rí ẹ̀mí lò? Ìjọ sáré rẹ̀ bí ó rèrè rẹ̀ sá, ó rèrè rẹ̀ sá. Owó yẹn ti control ayé ẹ̀, ó jẹ́ kẹ́mi rẹ̀ control rẹ̀. Ipò owó tí mo ní yìí, báwo yẹ fẹ́ pẹ́ láti lò? Ó wá lo 3 years, ó lo 4 years, ó lo 5 years, ó lo 10 years tó fi jẹ́ Ọlọ́run ní pé ó ní wọlé dáadáa, ó ní wọlé dáadáa. Tó pé benefit tó fi ṣògùn owó yẹn kò yé mi náà sí, kò yé mi mọ́. Tèmi kò lè ráyé ṣe ni, ayé ti ṣe é sìn ṣóyá. Ẹ jẹ́ kó kájẹ́ kó rí wa máa pé reason before you do something. Tó o bá ti ṣe nǹkan tó kó tó wá máa reason, béèrè lẹ́ni náà. Kọ́kọ́ reason, kọ́kọ́ wo not negative àti positive nǹkan tí nǹkan yẹn lè mú wá. Tó bá ṣe, tó bá tiẹ̀ wá sọ̀ sí ìdí ẹ̀, ìjẹ́ solution wà fún. Ah, ó dùn mí gan o. Nǹkan tó jẹ́ ń ṣe, mo ṣẹ̀ṣẹ̀ dé láti program, ó yẹ kí n rest ni, orí gan fọ́ mi. Ṣùgbọ́n tí mo ṣe rí báyìí, tí n bá ti sọ tinú mi yẹn, mi ò ní rọrùn yẹn sùn. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe, especially àwọn ọ̀dọ́? Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ gbé yahoo sójú, yahoo kan, àmọ́ pé yahoo kan dẹ̀ ń ṣe ògùn owó ni o. Ẹ̀mí ilẹ̀ fi ń ta káìtì o. Mi ò wá advice yín o, mi ò ní ó má lọ ṣe lọ ṣe. Tó o bá ti kú tán, Ìyàwó rẹ̀ àwa máa fẹ́ orí ẹ̀ burú. Lọ ṣe owó tó torí ẹ̀ kú yẹn, lòmí lọ́mọ ìyàwó ẹ̀ á ná fún ẹlòmíì, lọ́mọ rẹ̀ obìnrin á fi láfi be friend ẹlòmíì, lọ́mọ rẹ̀ ọkùnrin láfi gbé lọ abroad. Ìwọ tó wá kúkú yẹn, òkú gbé. Ikú Destiny dùn mí púpọ̀. Kò sì sí nǹkan tó jẹ́ ó dùn mí kó jẹ́ pé ó jẹ́ ọmọ kékeré. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn fún ẹ ní lálẹ́, bẹ́ẹ̀ bá bí ìgbà ọmọ ṣojú yín, gbogbo wọn ti kú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn fún iṣẹ́ gbóná yẹn, ẹ ní lálẹ́. Sàlámù àlẹ́.
Babaláwo ẹ ṣé babaláwo ẹ ní sùn o, ẹ máa ṣàlàyé ikú tó pa Destiny fún wa.
Ó wá kú ní 2026, ẹ wá ń sunkún. Kí lẹ̀ ń sunkún? Ṣé ẹ mọ ìmùlẹ̀ tó ní pẹ̀lú ẹ tó ṣẹ́fà lọ́wọ́ ẹ̀ ni? Ẹkún yẹn máa wọn lẹ̀ ń sun.
Destiny Boy ikú kò tí pé 24 hours ẹ ti post RIP.
Kí lẹ̀ post Ṣé ẹ̀rọ kúrò?
Kí lẹ̀ post ẹ fún? Ṣé ìgbà tó wà ní ayé ṣe post ẹ?
Ihun tó lè fa kéèyàn pàjẹ́ lẹ́nu tó bíi 5 sí 6.
Destiny Boy ikú kò tí pé 24 hours ẹ ti post RIP.
Kí lẹ̀ post Ṣé ẹ̀rọ kúrò?
Kí lẹ̀ post ẹ fún? Ṣé ìgbà tó wà ní ayé ṣe post ẹ?
Ṣé ẹ̀rọ kúrò? Ẹ sì ní sùúrù.
Ṣé ìgbà tó wà ní ayé ṣe post Destiny Boy?
Confirm.
Ẹ lọ wo èèyàn mélòó ló wà, èèyàn mélòó nù yín bí TikTok ṣe rí, èèyàn mélòó ló post Destiny Boy?
Ẹ confirm.
Alright, so wọ́n ní Destiny Boy kú, bí wọ́n sunkún. Ẹ wo nǹkan tó wà lókè. Ẹ àzọmọ kékeré, ó ṣẹ̀ṣẹ̀ ń blow 2023, òun ló lọ ṣe ritual tó wà lókè yìí. Mo ti máa ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ kékeré tẹ̀ ṣẹ̀ ń blow tàbí ẹ̀yin ọmọ tẹ̀ wá TikTok, ẹ máa lọ máa ṣẹ́fà. Ṣé òun mọ̀ pé tó bá ti ṣẹ́fà, gbogbo àwọn oore tó yẹ pé kó pẹ́pẹ́pẹ́ kó máa rí díẹ̀díẹ̀, oore yẹn máa sáré wá. Tóore yẹn bá ti wá, ikú náà tẹ̀lé bọ̀ nìyẹn. Ìwọ tó yẹ kó lo 10 years, wọ́n ti máa ṣẹ́fà fún ẹ, ọjọ́ orí ẹ̀ máa ti kéré. Ó wá kú ní 2026, ẹ wá ń sunkún. Kí lẹ̀ ń sunkún? Ṣé ẹ mọ ìmùlẹ̀ tó ní pẹ̀lú ẹ tó ṣẹ́fà lọ́wọ́ ẹ̀ ni? Ẹkún yẹn máa wọn lẹ̀ ń sun. Èyí náà wo fídíò tó wà lókè yẹn. Ẹ wá ń sunkún. Kí lẹ̀ ń sunkún fún sìn? Ẹkún ò lẹ̀ ń sun? Ẹkún ò lẹ̀ ń sun? Ìgbà tó ń ṣe gbogbo eléyìí, kí lẹ̀ ń sọ? Ṣé ẹ̀ sọ̀rọ̀ sígbà yẹn ni?
Destiny ti kún sìn. Babaláwo tó gbé wọ gbódù kò sọ fún pé ikú wà lára ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé babaláwo yẹn kó súnmọ́ bíbá ẹ̀. Ìwọ tó bá ti wà pẹ̀lú star, tó ń ṣiṣẹ́ fún star, tó ń tí wọ́n náwó fún ẹ, o ò dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ kú. Ikú wo ló pa Destiny? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣàlàyé ẹ o, torí tí wọ́n sì gbé Destiny wọ igbódù, kò tí ì pé ọdún kan, ó dẹ̀ wọ gbódù, ó dẹ̀ post ẹ̀ pé òun ti wọ gbódù, ó ti ṣẹ́fà. Ìwọ babaláwo, torí babaláwo ẹ̀ mò ń follow ẹ̀, babaláwo ẹ̀, ṣé babaláwo ẹ̀ ní sùn o, ẹ máa ṣàlàyé ikú tó pa Destiny fún wa. Ẹ máa rí ẹ̀yin ló sáwá bá gẹ́gẹ́ bí Ọlọ́run kejì, a dẹ̀ máa mọ̀, a máa mọ̀ o.
Ikú òkìkí ọmọ kékeré kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Destiny Abdulhafiz Adesina, tí ò ju ọmọ 22 years lọ, wọ́n ní pé ó pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu kú ni. Gbogbo abiyamọ ẹ̀ ní fọ ẹ ní mọ sàárì ọmọ. Ẹnìkan wọ́n ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé, Aláàjì, olórin tó kú tó pọ̀jẹ̀ lẹ́nu yẹn, ṣé mo dẹ̀ lérò pé lásán ni? Mo ní ṣé lásán àti kì í ṣe lásán, ó ti kù sọ́dọ̀ ọba tó ní. Ṣùgbọ́n tá a bá wọn bí medical health, ihun tó lè fa kéèyàn pàjẹ́ lẹ́nu tó bí 5 sí 6. Àkọ́kọ́, àṣìlò oògùn, medication. Gbogbo ẹni tó bá ti ń lo oògùn kógùn tó ń pa kẹ́míkà papọ̀ mọ́ wèrè, ìjọ tí reaction ẹ bá máa wọlé sí ọ lára, ó pọ̀ ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ náà ò ní dá lọ́ba Ọlọ́run. Lẹ́yìn táwọn ọ̀dọ́ máa ń mu nísìn tó ń mú kúrú yẹn, àwọn ká di àdìmọ́lú, àwọn ká po eléyìí papọ̀ mọ́ra wọn, gbogbo eléyìí náà lè fa kíyàn pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Ọ̀rọ̀ bá lẹ́bi dáadáa. Bí ẹ bá dẹ̀ ní stomach ulcer, ìyẹn ọgbẹ́ inú, bí ó bá ti wà left untreated, ó lè padà fa kíyàn máa pọ̀ ẹ̀jẹ̀, vomiting blood. Bẹ́ẹ̀ ni tí ẹ bá ní gastritis, gbogbo àwọn eléyìí náà, inú lòun náà ṣe kí ni ló máa ń dà láàmú.
Gbogbo ẹni tí ò ní fọwọ́ gbọ́mọ sí báyọ̀ bá nẹ́bí dáadáa. Bẹ́ẹ̀ ni several reflux, several reflux, ìyẹn náà lè fa kíyàn máa pọ ẹ̀jẹ̀ lẹ́nu. Bí a bá dẹ̀ ní tiẹ̀ tó ní egbò nínú, òun náà lè fa kóńtò máa pọ ẹ̀jẹ̀ tí ò ní dálọ́bá lọ́wọ́ rẹ̀, pàápàá jùlọ ní tí wọ́n wá ní enlarged vein, èyí tó wá láti liver disease. Eléyìí náà lè fa kéèyàn máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Yàtọ̀ sí yẹn, tá a bá wá bọ́ síbi tìbílẹ̀, tá a bá fún yẹn ní nǹkan jẹ lọ́dún ooru, ó lè jí sáyé kó bẹ̀rẹ̀ sí ní pọ̀jẹ̀ lẹ́nu. Tá a bá ní pọ́ìsì èèyàn kó fi nǹkan sínú omi àbí inú oúnjẹ, ó lè fa kéèyàn máa pọ̀jẹ̀ lẹ́nu. Máikrófóònù yìí, ó lè fi poison sí tó fa kéèyàn máa pọ̀jẹ̀ lẹ́nu. Kódà ẹni táàrùn bá ń bẹ̀rẹ̀ rẹ̀, tó bá lo máìkì tán, tí wọ́n bá lò ó, ó contact àrùn tó wà lára ẹ̀ sára tiẹ̀, torí pé tó bá ju máìkì lẹ̀, ká tó lè lo máìkì yẹn dé, ká fílẹ̀ fún 48 hours. Ìdí táwa fi ń fi handkerchief mú máìkì nìyẹn, torí pé oríṣiríṣi èèyàn ló ṣe kíni ló ti sọ ọ́ lẹ̀, àìsí mẹ́ni tó ń gbárùn kiri. Àyíbá wa mọ̀ bàbá rẹni tó ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu tí ó ṣàkíyèsí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ìwọ kàn gẹ́ẹ̀tì ewé bòtújẹ, èyí tá a mọ̀ sí ewé ìyálóde, wọn á tún máa pè léwé làpá. Èyíkéyìí tó bá rí inú ẹ̀, gbo ewé náà kó yọ omi ẹ̀, ẹ tún fùfú olókun ẹ há sí, èyí tá a mọ̀ sí cotton bone fish. Tẹ́ ẹ bá fi sí, ẹ fi oyin gidi sí, ẹni kó ń tọ̀ ń gbé mu. Òun ni ẹjọ́ máa mu, òun ni ẹjọ́ máa mu. Wọ́n gbérú ẹ̀ wá bá wa níbi ọdún bíi 2 sọ́dọ̀ ni, bí ọdún bíi 2 àwọn náà ni wọ́n ní ẹlọ, wọ́n fún wọn mú, wọ́n fún wọn mú, wọ́n fún wọn mú títí yóò stop. Tó bá sì fẹ́ sọ ní powder sílẹ̀ náà, àwọn nǹkan wọ̀nyí náà, ewé yìí náà ló ṣe kí ni, òun ló lọ papọ̀ mọ́ fùfú olókun, ó kàn lọ taari odidi ẹ̀yọ̀ kan gbogbo kóró ẹ̀ mọ́, ó gun. Bàbá ti gun, ó ṣàtìbí tátẹ́gùn, ó ti máa fẹ́ sí. Lẹ́yìn ọjọ́ kẹfà, ó tún lọ sọ ní powder fi sílé ìjọba bá ti lẹ́nìkan o, ó pẹ̀jẹ̀ lẹ́nu, ẹ sáré bù ẹ bù papọ̀ mẹ́pẹ́ ní kólà àbí mọ́ oyin, ẹ̀jẹ̀ yóò ṣe kí ni, yóò sọ.
Allahu Akbar.
Mo dídí sọ eléyìí lẹ̀ nítorí pé bí wákàtí 2 ń sin la gbọ́ pé ó kú. Ìyẹn àfáwa àlepè láfà, gbogbo ẹ̀ lọ́tún wọn láfà fún Abdulhafiz lórúkọ rẹ̀, Adésínà Destiny ní lákọ̀bù tí gbogbo èèyàn mọ̀ tó. Èmi ò mọ̀ o, gbà tó kú tán lèmi tó mọ̀ o. Ikú la máa fi ń dára wá mọ̀ ńgbà mí o lórí fídíò. Destiny ní lákọ̀bù tí gbogbo èèyàn mọ̀ tó. Èmi ò mọ̀ o, gbà tó kú tán lèmi tó mọ̀ o. Ikú la máa fi ń dára wá mọ̀ ńgbà mí o lórí fídíò. Ológo èèyàn ni, ó lè lówó lọ́wọ́, ṣùgbọ́n mi ò busy ní social media ju tí n bá ti ju tèmi fẹ́ jùlẹ̀ tí ó ṣàǹfààní báyé, èmi ò tún jáde, mo ṣe kí ni, mo ń ṣe nǹkan mi lọ. Ṣùgbọ́n bí ikú bá ti dé báyìí, a máa fi mọ ara wa. Ẹlòmíín náà tí màmá náà bá ṣe ń sọ, ìjọba bá kú ní òtún mọ̀ pé pépé ẹ̀dá kan yẹn mọ́ wà lọ máa béèrè orúkọ ẹ̀. Ìjọ náà gbogbo platform wa busy, orúkọ làwọn yóò máa ṣáṣọ, wọn máa gbé wá, content wọn máa go viral. Ẹni tí content wọn go viral, òun dà.
Lórí ikú tó pa Destiny Boy. Destiny Boy tó nọ́ọ̀sì lára kó tó di pé ó kú. Wọ́n dẹ̀ gbìyànjú lórí ẹ̀ títí, ṣùgbọ́n bí Elédùmarè ṣe pé tọdún ẹ̀ nìyẹn.
Ìgbà wo gan ni omijé ojú mi kú? A ti gbọ́ pé Destiny Boy ìyẹn náà tó ti kú. Ṣé rí gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin ìyá Nàìjíríà ọ̀mà kì í ṣe ibi tí èèyàn ti ń lógo tó ń rojú ẹ̀ méjèèjì sílẹ̀. If not, wọ́n á pa olú ọmọ ọmọ ẹ lọ́wọ́. Ṣé rí gbogbo ẹ̀yin ìyá tó jẹ́ wípé ẹ kàn fẹ́ máa jẹun, ẹ fẹ́ máa jẹun ni, ẹ fẹ́ ṣe iṣẹ́, àwọn yìí ṣe mí. Nàìjíríà kì í ṣe ibi tí èèyàn ń rojú ẹ̀ méjèèjì sílẹ̀ tí wọ́n pa olú ọmọ ọmọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ olú ọmọ tó yẹ kó gbé ẹlòmíì dìde, wọ́n ti padà. Destiny Boy látúgbọ́ kó tún ti kú sí i. Ṣé ní ibi tí problem wà ń bẹ̀ ni wípé medicine after the death ní wá ní Nàìjíríà yìí. We are only medicine after the death. Gbogbo ẹ̀yin pásítọ̀ burúkú tẹ̀ ń ṣe iṣẹ́ burúkú fún àwọn arábì, gbogbo ẹ̀yin àfa burúkú tẹ̀ ń gbé iṣẹ́ tó máa ti tẹ̀ pa àwọn ọmọ ọlọ́mọ tẹ̀ ń gbé fún wọn, ẹ ṣọ́ra yín. Gbogbo ẹ̀yin babaláwo burúkú tẹ̀ ń gbé iṣẹ́ tó máa ti tẹ̀ pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ ṣọ́ra yín. Gbogbo ẹ̀yin ọmọ náà, ẹ̀yin ọmọ ológun, ẹ rojú yín méjèèjì sílẹ̀. Ẹ̀yin ìyá, ẹ jáde lórí àwọn ọmọ yẹn, wà spiritual. Tó bá ní kó wà spiritual, mi ò ní kọjá yìí o. Wọ́n bí àwọn ìgbésẹ̀ kan bẹ tó jẹ́ pé tó o bá gbé ìfà, ó máa tètè mú kú òjijì wá. Sẹ́ni mo ń sọ fún yín wípé Nàìjíríà kì í ṣe ilé eré. Wo bí sà, Kò sí ẹnikẹ́ni tó fẹ́ràn rẹ ní Nàìjíríà. Wo bí mo ń sọ fún yín tó ń bẹ́ẹ̀ nù Nàìjíríà. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ dìde. Be spiritual. If I say you should be spiritual, be vigilant as well. Lórí àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní, àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo tó yẹ pé àwọn kan ló ń pa àwọn ọmọ tẹ̀lé. Mo wo fídíò ọmọ yẹn kan tó ń trend nípa babaláwo kan. Just imagine, ẹ ti gbé iṣẹ́ burúkú, ẹ ti gbé fáwọn ọlọ́mọ at the age of 22 years old. Kò sóhun méjì tó pa yín ní Nàìjíríà, ẹ fẹ́ lówó kíákíá. Kò sóhun méjì tó pa yín ní Nàìjíríà, ẹ fẹ́ gun mọ́tò bọ̀gẹ̀nẹ̀ bọ̀gẹ̀nẹ̀. Kò sóhun méjì tó pa yín ní Nàìjíríà, ẹ tó fẹ́ ṣe gbogbo ẹ̀ náà. Ẹ tó bá ti di bí ẹ̀mí gígùn, tó bá ti di bí protection, ẹ wá protection. Owó nìkan lẹ́ ń wá Nàìjíríà. Let me tell you, òyìnbó tó ṣe ìbọn, àwọn náà ló ṣe bulletproof. Listen to me very well. Wo bí bàbá ṣírí ìràwọ̀ lórúkọ tèmi, gbàgbọ́ nọ́mbà tèmi dání, o lè nílò àyẹ̀wò on the spiritual níbi tó bá dá sí, kò síbi tó dá sí tí Ọlọ́run fún wa ní àti agbára lé lórí. WhatsApp number tèmi, 08054353629. Ẹ WhatsApp number yẹn, àwa máa ṣe àyẹ̀wò fún ẹ, ká tó lè sọ fún ẹ wípé báyìí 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 ló ṣe. Àwa la máa sọ tó ń ṣẹlẹ̀ fún ẹ, àwa la máa sọ ọ̀nà àbáyọ. Òwò nílò láti sọ̀rọ̀. Wo bí òyìnbó tó ṣe ìbọn, àwọn náà ló ṣe bulletproof. Tó ní Nàìjíríà, owó nìkan òun lẹ̀ wá. Kò sí ẹni tó wá ẹ̀mí gígùn, kò sí ẹni tó wá protection, kò sí ẹni tó wá má fọwọ́ kọ́mọ mi. Wo bí wọ́n ń pè kankan ní má fọwọ́ kọ́mọ mi, àwọn àgbàlagbà ló mọ̀ nípa ẹ̀. Wo bí sà, olówó ló máa joyè, alágbára ló máa pa. Ẹ la ìdí sílẹ̀ kẹgbọ́n tí mo sọ. Ẹ atọ́kọ̀ mi, atọ́kọ̀ mi, atọ́kọ̀ mi, orí ìrètí ní irú bẹ́ẹ̀ wọ́n kú sí. Kò tí dọ́dọ̀, kò tí dọ́dọ̀, kò tí dọ́dọ̀ mi. Irú wọn ni àwọn ọfà máa ń tètè pa. Ẹ la ìdí sílẹ̀. Wo bí kókókó báyìí làwọn fa àdìjí tó o bá dẹ̀ bọ̀. Wo bí kò sí ìyípadà, kò sí ìyípadà kankan nínú sáré, kò dẹ̀ sí ìwàásù fanikẹ́ nínú sáré. Kò sí ẹni tó máa kú tó fi tó padà wá má jẹ́ kó pa ẹ̀.
Destiny Boy kú kẹ́. Ah, eléyìí tún gbẹnu tán o. Ẹ́n, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n. Ẹ́n, ilé ayé asán tó ti wá tó ti tán náà nìyẹn. Destiny Boy náà ti lọ náà nìyẹn. Eré wòrèwò la wá ń sá kiri nínú ayé yìí gan báyìí? Eré òfòwò la ń sá kiri nínú ayé yìí? Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dolókìkí. Ṣó ti wá tán náà nìyẹn? Ilé ayé, ilé asán. Destiny Boy náà ti lọ nìyẹn lágége báyìí. Mélòó la ní lágége gan? Lọ́ tún gba Destiny Boy kó ń bẹ̀. Bàmí ọba ẹ̀dùn ó lọ fà o. Bí Destiny Boy ṣe gbé yín sórí tó, bóyá believe yín sórí, bóyá believe yín tó, ṣé báwo tiẹ̀ rí nǹkan kan tó fẹ́ ṣe Destiny Boy kan dẹ̀ rí kúrò lórí ẹ̀? Ọ̀dọ̀ babaláwo tó tún believe náà ló tún dákẹ́ sí tó ń po ẹ̀jẹ̀ lẹ́nu. Ah! Tó bá jẹ́ pé yàn ló pa Destiny Boy, kẹ́ni ẹ má kú mọ́ o. Bọ̀ tó bá jẹ́ pé ìrìn àjò tí wọ́n náà rìn òun ló fa ikú òjijì wá fún ẹ, ó kú ẹ, ó kọ Ọlọ́run, àárín ìwà tọ́lọ́run yẹn wá. Ìgbà wo ló dé, Destiny Boy, tó sáré padà? Ẹ̀yin guys ní gbòòrò táwọn wó kìkì, táwọn wá pé a fẹ́ wà famous, a fẹ́ kán dá wa mọ̀, ẹ ká sáré wọn bá, ẹ jẹ́ ká sáré ògo níwọ̀nba, ká sáré òkìkí níwọ̀nba. Lóòótọ́, kò sẹ́ni tí ó lè kú o. Ọmọ kékeré ń kú, àgbàlagbà ń kú, ọkùnrin ń kú, obìnrin ń kú, ọmọ tó fẹ́ ṣèkó ọmọ ẹ̀gán lọ́jọ́ 8 gan kú. Ṣùgbọ́n ikú tó ń pa àwọn guys ń gbòòrò these days, àwọn guys ló ń fọwọ́ ara wọn fa kú òjijì fúnra wọn. Eré owó tó ń sá ti pọ̀ jù, eré òkìkí tó ń sá ti pọ̀ jù. Ikú ò wá pa àgbàlagbà mọ́ sí, àwọn ọ̀dọ́ ni ikú wá ń pa báyìí. Ẹ̀yin tèmi gbòòrò, ẹ ká sáré wọn bá. Ọlọ́run ló lókìkí lọ́wọ́, Ọlọ́run ló ní famous lọ́wọ́, Ọlọ́run ló lówó lọ́wọ́, ló ní gbogbo nǹkan lọ́wọ́. Lóòótọ́, kò sẹ́ni tí ò lè kú o. Mo tún padà sórí ẹ̀ bẹ̀rẹ̀, ká sáré wọn bá. Destiny Boy, why? Ọmọ ó lọ fà ó gbẹnu tán o. Lẹ́ẹ̀kan sí wáyé pé yàn ló pa ẹ́, kẹ́niyàn náà máa kú mọ́. Tó bá yẹ pé ìrìn àjò ẹ náà ló fa kó òjijì fún ẹ náà, Destiny Boy, àárín ìwà tọ́lọ́run yẹn wà bọ́, ó gbẹnu tán o. Mélòó la ní lágége? Ó gbẹnu tán o.
Àkọ́kọ́ ni pé àwọn kì í ṣọ̀fọ̀ lóòótọ́, ṣùgbọ́n Olódùmarè, ìgbà tá a gbádùn Destiny Boy ló lọ, ìgbà tí ọmọ yẹn kéré jù.
Mo fẹ́ ṣe fídíò yìí kó tó di pé àwọn èèyàn máa sọkúsọ àbí wọ́n tutùkùtù lórí ikú tó pa Destiny Boy. Oníkálukú àbí tiẹ̀ lára. Òkú ló ń sunkún òkú, akáṣọlérí ló ń sunkún ara wọn, ikú oníkálukú ló ń sunkún ẹ̀ kalẹ̀. Mo lówó láyé, tásìkò oníkálukú bá tó bá lọ, bí òde básìkò ẹ bá tó bá lọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ìtàn lóníkálukú wà ní ayé wa kọ, ó kàn máa ń ṣe pé ayé kan àkàn sáré ayé á gbìyànjú ni ìwé ká náà lè rí ìtàn rere kan, kí ìtàn rere kó lè sọ lórí wa pa náà gbìyànjú alápá láyé. K'Olódùmarè kó bá wa fọwọ́ kẹ́ Destiny Boy. Àwọn kọ́ ká lọ mọ̀ pé Destiny Boy ní tó nọ́ọ̀sì lára. Yes, Destiny Boy ní tó nọ́ọ̀sì lára kó tó di pé ó kú. Wọ́n dẹ̀ gbìyànjú lórí ẹ̀ títí, ṣùgbọ́n bí Olódùmarè ṣe pé tọdún ẹ̀ nìyẹn. Òkú ló ń sunkún òkú, tó bá yá, bó pẹ́ bóyá, àwa tá à ń sọ̀rọ̀ yìí náà a máa lọ. Àkànní máa bẹ Elédùmarè pé kí ọdún kó jìnnà síra. Ìwé lásán la lè ṣe pé kọ́dún jìnnà síra, kò sí tá a lè ṣe, kò sẹ́ni tó rí ọgbọ́n kú dá. A máa kàn ṣe wúre ni pé kí ọdún kó jìnnà síra. Ọmọ tó fi sílẹ̀ kí nǹkan máa ṣe é, k'Olódùmarè kó máa wò ó, k'Olódùmarè kó máa wo ọmọ tó fi sílẹ̀ kí nǹkan máa ṣe é, k'Olódùmarè kó máa wò ó kí nǹkan ògo.
Bàbá ìmáàmù àgbà náà kọ́ bá kẹ́ wọn, Ọlọ́run jáde kí á mọ̀ dáa fún wọn. Èyí tí ó kan àwa tí wọ́n sì ní ká wí fún wa kí gbogbo jẹ̀mọ́ gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run, bàbá ti kálá sáàlì tán, iná láàkírun sí wọn dáa ní ilé ọba Ìlọrin ní palace, ibẹ̀ láti kírun sí wọn dáa. Èyí náà gbogbo oníkálukú láti sìn ká máa lọ ilé ọba, ibẹ̀ náà wọ́n ó gbé wọn wá, ibẹ̀ náà láti ti kírun lẹ́yìn àbúlé.
Inshallah al-Karim, gbogbo àwa tí a wò wá tí a wà ní ìlú Ìlọrin àti gbogbo tí ń jẹ́ agbègbè Ìlọrin, wọ́n ní ẹ̀yìn ashri lẹ́ni òun náà ni ìran janasa yóò wáyé níwájú ilé bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Kí Ọlọ́run jẹ́ kárí bàbá ọlọ́lá wa ọba ìlú Ìlọrin pẹ́, ó sì kẹ́ bàbá wa Chief Imam of Ìlọrin, Sheikh Muhammad al-Bashir bọ́nà sọ́ọ̀lẹ̀. Ọlọ́run mọ́sàbá yá fi wọn. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Inshallah, láìpẹ́ yìí a jáde kúrò ní orí live. Tó bá di àsìkò náà tí a kírun, ẹ jẹ́ ká tún pàdé níbẹ̀. Gbogbo àwọn tí a sí nítòsí, bàbá tí ń kírun, káwọn náà máa fi ẹ̀mí ká máa fi ṣàdúrà fún wọn. Allahumma ikfir lahu warhamhu Àti àwọn bàbá ìmáàmù àgbà nílùú Ìlọrin tí wọ́n sípò padà, àti gbogbo àwọn òkú ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run kó bá wa yááfì wọn. La ilaha illallah. Bá wa àlífà àgbà fún Sàkámà, fún Òkè Àlùkò àti gbogbo agbègbè, Sheikh Murtada Muhammad Al-Awwal, tí wọ́n jẹ́ àlífà fún ilé kéwú tí bàbá ìmáàmù àgbà ti kéwú. Gbogbo èèyàn kí wọn kú ara fẹ́ra kù, kí Ọlọ́run jọ̀ọ́ jàre kó bá wa dẹ́mi bàbá khalifa sí, kó sì kẹ́ bàbá ìmáàmù àgbà. Gbogbo àwa tí ó kù náà táwọn wa àti gbogbo àwa tí a wá kẹ́dùn, kọ́lọ́run ó dákun ó gun gbogbo alẹ́ mi. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So a máa fi lè dágbére fúnra fún dédé àsìkò yìí náà, inshallah a pàdé lẹ́yìn ashri tàbá kírun alásàrì tán. Ọlọ́run jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ dáadáa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àbá mi sì nǹkan kan báyìí ni. Ẹ mean anything.
Hello, hello, hello. Ọlọ́run bá kí bàbá wa ìmọ̀ máa gbà. Ọlọ́run bóyá láti tọ́.
Ọmọlábí.
Bíbí inú yín lòun tẹ́yìn.
Náà sì sọ pé iná rẹ̀ bí tí sì wùwà ọmọ ẹni ká kí yín púpọ̀, pé ká wá kí yín gbogbo wàhálà tóun ṣe tóun ò fi fẹ́ kí bàbá yọ lọ, pé ha inú fàárí Ìlọrin nìyí, gbogbo ń tọ́ yẹ kóun ó ṣe bẹ́ẹ̀ tí mọ̀ òun lòun ṣe lórúkọ yín tẹ́yìn náà sì mọ̀ pé àfi kóun ó gbé jáde, àfi kóun sì débi yí pé wọ́n láti pẹ́ jíjà lánàá. Bàbá chief máa ń sọ fún Aláàjì jẹ́ pẹ̀tọ̀, ẹ bá ń kí ọ̀gá o, ẹ bá ń dúpẹ́ o, bó ti gba ẹ̀mí mi lẹ̀ yìí, Ọlọ́run ọba ń ṣàánú òun náà o, ẹ bá ń dúpẹ́ o, tínú wa ti ń dùn lára kọ́lọ́.